How does the farmer see itself?
Let's slice out different kind of farmers that we have, and their categories affect their psyche. Okay, so we have rural farmers, we have urban farmers. We have among the rural farmers, we have the commercial farmers, we have the peasants or subsistent or smallholder farmers. Now, over time, both rural farmers and urban farmers, they've been subjected to what we call social engineering that has affected their mind. An average rural farmer sees himself as a beggar, sees himself as, you see, people visit rural areas and gather them together, let them wear their tattered clothes and give them peanuts, take picture, and use them to collect.
Grants.
I'm telling you. And these farmers, they don't mind. Once you give them peanuts, if I'm permitted, I'm going to talk about one of my experience, which give birth to something I'm doing currently. Maybe when the time comes. You see, an average farmer, an average rural farmer, does not even understand what he's doing. Now, do you know that if farmers, if they charge the real value for the food they produce, we won't be able to afford a lot of things? You see some people, they will eat, they will take mango, they will eat it halfway and throw the remaining away.
Because they got it at maybe 20 naira.
That is it. Because these farmers, as poor as they are, they are the one subsidizing us in the town, in the city.
Exactly.
So, an average farmer does not know who he is. An average rural farmer, especially those smallholder farmers, they don't know their significance. They don't know. They see themselves as beggars, and it is unfortunate. Whereas the urban farmers, they see themselves as people doing hobby. I mean, they are they you know, recently it is now a cool thing to be a farmer, especially in urban area. You say, "I have mushroom, I have two cows, I have." I mean, it's more like a hobby instead of those people taking it as a business that it is. So both extremes are bad. One sees himself as just a tool in the hand of politicians. The other sees himself as "I'm a big man. I mean, I'm just it's a hobby. I have ostrich in my house. I have
I have a passion for it.
But the balance is it has to be taken as a business. The same way a doctor would not say, "I'm administering drugs or I'm attending to my client just for fun." No, you may enjoy it, but again, it is a real work. It is a real business, and it has to be treated like that.
But if you tá a bá fojú ṣùnùkùn wò lóòótọ́, àwọn ìjọba náà, ojú tó fi wo àgbẹ̀, ojú tó náà fi wo àgbẹ̀, ojú one bag of fertilizer, ojú 1 kg of, àwọn náà fojú pé àgbẹ̀ wọ́n ní ipa kan tí wọ́n ń kó láwùjọ.
Ṣe rí, tí tówó bá pọ̀ lọ́wọ́ èèyàn, ìnákúnà lèèyàn máa ná. Tówó bá ti pọ̀ jù, ìgbà míì kò dáa kó máa pọ̀ jù. Epo wà.
Ohun àlùmọ́nì rẹ̀ náà tó wà.
A dẹ̀ ń rí, wọ́n dẹ̀ ń rówó lórí ẹ̀. So owó tá a wá ń rí lórí ẹ̀ yẹn, àwa fi lọ ń kó oúnjẹ wọlé. Tí kátó kátó fọ̀ nsìn, á ti pín rice. Kátó kátó fọ̀ nsìn, á ti. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé owó ò pọ̀ àbí opportunities ò pọ̀, ìwọ̀nba tá a bá ní á ṣe dáadáa. Tẹ́ bá wòye àwọn ìlú tí iṣẹ́ ọ̀gbìn wọn tó ṣe dáadáa, tó gborin dáadáa jù, òun làwọn tó jẹ́ pé ojú ọjọ́ wọn ò dáa tó tiwa.
Bẹ́ẹ̀ni.
Ní genetics ni mo ṣe ní first degree mi, a máa sọ pé stressful stimuli fortifies response. Tí tó bá fẹ́ kí nǹkan tálágbẹ̀dẹ bá ń tó bá ń rọ àdá, wọ́n máa ń pè nǹkan kan wá ní pé ó ń rùn lákọ Bó ṣe stress ẹ̀ sí bẹ́ẹ̀ ni kí ni a ṣe nípọn sí. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé ó ní ebi ń pa mí o, ọmọ 20 years old tó ní ebi ń pa mí o, tẹ wọlé, tẹ fún ní rice, tó ní kò tó ẹni pé kí ló tún fẹ́, òun ò jẹ chocolate, ẹ̀ tó fún un.
Ẹ fún noodles. Kò tó.
Ìjọ́ wo ló fẹ́ dàgbà? Ìjọ́ wo ló fẹ́ bọ́ síta? Ìjọ́ wo lòun fẹ́ máa fend fún ara ẹ̀? Ọlọ́run dá àwọn nǹkan yìí fún wa, raw material ni, àti epo àti Ọlọ́run fẹ́ ká lo nǹkan tá a bá rí ń bẹ̀, ká fi ṣe nǹkan tá à ń pè ní sustainability, ká ṣe nǹkan tó jẹ́ pé lọ́jọ́ iwájú á àbí á máa pele, á máa pele, á máa pele sí. Ẹ wò ẹ, ní Nàìjíríà ń sìn, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ, òjò, omi ọ̀fẹ́ la fi ń gbìn.
Omi ọ̀fẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ òjò.
Ọ̀pọ̀lọpọ̀ igi tá a fi ń ṣe kínní, ó lálẹ́ wù ni.
Àtàwọn tí wọ́n gbé láyé bàbá wa Awólọ́wọ̀.
Tipẹ́tipẹ́.
Tọ́jú fẹ́ẹ̀ gé tán lóko.
Ẹ̀wù ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run fún wa ní seed, lọ́lọ́run á fún wa, àwa láwa sọ di ohun èlò tó wúlò. Ṣùgbọ́n níbi bíi à ń dúró de sàárà tọ́lọ́run fún wa, sàárà òjò. Àwọn ẹgbẹ́ wa, wọ́n ń ṣe irrigation, sàárà làwa ń jẹ́ níbí. So ibi tí gbogbo ẹ̀ ti kọ́kọ́ wọ́ wá nìyẹn. And wípé àwọn ìjọba àtàwọn olóṣèlú nǹkan nǹkan, wọn rí wájú pé ẹ fún wọn ní báàgì Fertilizer kan lọ.
fertilizer. Fún wọn ní seed kan kí ó lọ jókòó.
Kò sí nǹkan tá a lè ṣe ju pé ká máa, a máa ń pè kí ni ẹni advocacy, ká máa sọ, ká máa sọ, ká máa sọ, nítorí tí tá a bá ń ba lọ bá ṣe ń ba lọ yìí, tẹ́ bá fojú ẹ rí i pé à ń bímọ sí, à ń pọ̀ sí.
A pọ̀ sí o.
Oúnjẹ tá à ń produce Kò tó mọ́.
kò tó mọ́.
Ẹ̀hẹ́n, à ń súnmọ́ ibi nìyẹn o. Bàtà bá dẹ̀ di pé owó epo tó ń, ẹ ṣáà máa kó rice wọlé, ẹ ṣáà máa kó ilé wọlé, ẹ ṣáà máa á dìgbà kan débi pé a máa ń pè kí nìyẹn ní balance, kí ni wọ́n ń pè balance of trade. A rí i pé agbára wa ò ká mọ́. A dẹ̀ ní gbogbo nǹkan tá a lè lò láti fi gbin kínní, láti lè kó jáde. Ọlọ́run á bá wa ṣe. Pápá ṣe ń sọ̀rọ̀, tá a bá ṣe ń sọ, àwọn èèyàn á máa gbọ́, àwọn tó wà ní in charge á máa gbọ́, wọ́n á mọ̀ wípé àgbẹ̀ máa ń sọ pé a farmer will always farm. Àgbẹ̀, nǹkan tán fẹ́ ní developmental finance. Kò kí ń ṣe ẹ̀fun ní ẹ̀fun ní seed. Seed náà wà ń bẹ̀ o, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ ṣe must be developmental. Báwo la ṣe lè jẹ́ kí ẹni tó jẹ́ pé kóńgò rice kan ló ń fún wa lọ́dún, báwo ni a ṣe máa fún wa ní kóńgò 10? Kì í ṣe pé tó fún wa ní kóńgò rice kan lọ́dún ní ọdún yìí, ọdún ẹ láti ọdún 10 sẹ́yìn, kóńgò rice kan ló ń fún wa. A dẹ̀ ń gbà, a dẹ̀ ń ní pé ó yá, ó yá, gba fertilizer ṣíbí 2, kò tún fún wa ní kóńgò rice kan. I mean, kò lè work bẹ́yẹn. It has to be developmental financing.
Èmi rò pé ní apá ibi tí a wà yìí ni àkùdé yìí wà o, torí ní apá òkè ọya lọ́dún yìí lásán, mo mọ ìpínlẹ̀ kan tó yẹ pé wọ́n ti pín more than 500,000 bags of fertilizer fún àwọn farmers wọn. Wọ́n ti increase the irrigation square meter.
Niger State.
No, even Kano has done it. Niger is doing it. Kaduna is planning some things. Though wọ́n ti bẹ̀rẹ̀, Yobe too is doing some things. But ní apá ìwọ̀ oòrùn tí wọ́n ń bì báyìí, bí ẹni pé a ṣe ń bí àwa á lépo o, ṣùgbọ́n bẹ́ẹ̀ pàwọn là ń sùn jù, àbí torí ìwòye tí wọ́n fi wo àgbẹ̀, ó ń jẹ́ kí gbogbo àwọn tó ń rajà náà kọ́ máa fi ìwòye náà wo àgbẹ̀. Àwọn ti rí àgbẹ̀ bíi ẹni tí ò ní nǹkan, akúṣẹ̀. Ẹ tí wọ́n máa ra nǹkan náà, tó bá máa rà náà, tó bá ní pòkè ẹ wá ra ata nísìnyí, ẹ náà tẹ̀ ṣe ata tí wọ́n nísìnyí, so wọ́n ní kó ra ata ní 7,000 per kg. Irọ́ o, kí ló wà ń bẹ̀? Ṣèbí gbá òjò ni, because a ti fojú wò pé àgbẹ̀ ò lè ní nǹkan kan. Kágbẹ̀ ra mọ́tò nísìnyí, ọpẹ́lọpẹ́ dọ́là àti ọpẹ́lọpẹ́ challenges ló jẹ́ káwọn àgbẹ̀ oníkòkò, àwọn àgbẹ̀ olóbì kọ́ bẹ̀rẹ̀ sí máa fọwọ́ họrí díẹ̀díẹ̀. Ìwòye ìjọba bóyá ní apá bíbà yìí ló ń jẹ́ kí, tàbí ìròrí wa ló jẹ́ ká máa wò pé ẹ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ ó kéré sí iṣẹ́ dókítà, ó kéré sí eléyìí, bí àwọn kan ni wọ́n lọ́ ti yọ̀ǹda ẹ̀ fún.
Àbí kí lẹ rò sí?
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ń gbègbèsè lọ́wọ́ báyìí, tó ń rí dájú wípé iṣẹ́ àgbẹ̀ lọ́dọ̀ wọn ó gbèrú, àwọn yẹn, tí tá bá máa fi rí bí ọdún mélòó kan sínsìn, á rí yàtọ̀ nínú output wọn. Àwọn tó dẹ̀ ń sùn, àwọn náà á gba result wọn later. Nípa bí àwọn èèyàn ṣe ń rí àwọn àgbẹ̀ tó fi jẹ́ wípé àwọn èèyàn sá fúnṣẹ́ yẹn, àfi ká máa sọ ká change ẹ̀. Ṣé rí àwọn àgbẹ̀, àwọn tó ń pèsè oúnjẹ fún wa lọ́wọ́ báyìí, àwọn àgbàlagbà ló pọ̀ jù nù wọn. Àwa ọ̀dọ́, a ní láti darapọ̀ mọ́ wọn, a ní láti darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ìwọ̀nba àwa ọ̀dọ́ tá a wà ń bẹ̀ báyìí, àwa náà ní iṣẹ́ láti ṣe láti rí wípé àwọn èèyàn wa, a bá wọn sọ̀rọ̀, àjẹ́ kan rí wípé bó tilẹ̀ jẹ́ pé wàhálà wà ń bẹ̀, risk wà ń bẹ̀ tó pọ̀.
Kò sí tí risk ò sí.
Bẹ́ẹ̀ ni, oríire náà dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, tá bá ṣe wà níbí nsìn, tá bá gbé rice gbóná sí bíbí, tá a jáde lọ, tá a padà wá, ó ṣeé ṣe ká má bàa mọ́.
Wọ́n ti gbé.
Gbogbo ẹ̀rọ tẹ kó sí bíbí yìí, tẹ bá tọ́jú dáadáa, ẹ lè lò fọ́dún kan, ọdún 2, ṣùgbọ́n rice, ẹ lè lò fọ́dún kan, ẹ lè lò kọjá ọjọ́ kan.
Ló bá jẹ.
Nfa á jẹ́ ni tó bá ṣe tó bá dùn. So ìyẹn ni wípé rate of sales now, ẹni tó ń ṣiṣẹ́ àgbẹ̀ tó ń produce oúnjẹ, rate tó fi máa tà ó better ju ẹlòmíì lọ, ṣùgbọ́n àwọn èèyàn ní láti rí. Now, problem kan wà tuntun wá ń ṣẹlẹ̀. Problem yẹn ni wípé ibi tó dọ̀tí nínú iṣẹ́ àgbẹ̀, àwọn èèyàn ò fẹ́ ṣe. Òótọ́ ni wípé ibi tó dọ̀tí jù ń bẹ̀, the primary production, ibẹ̀ ni risk ẹ̀ pọ̀ sí jù, ibẹ̀ ni àwọn èèyàn ń fẹnu ṣátá jù, ibẹ̀ ló nílò ìrànwọ́ jù lọ́wọ́ ìjọba.
Ẹ kò sówó ń bẹ̀.
Torí risk ẹ̀, torí pé owó dẹ̀ wà ń bẹ̀ o. Tá a bá rí ẹ̀kọ́ kọ́ dáadáa, tí ìjọba àti àwọn aládàáni tán lè ràn yàn lọ́wọ́, tán bá gbárùkù ti àwọn àgbẹ̀ yẹn. Ìdí tí ò kì í fi ń sówó ń bẹ̀ ni wípé nígbà míì ni wípé ẹyin tó dá oko sáré méjì, sáré oko méjì, apá ẹ̀ ò kájú méjì náà lọ, kó tó roko, kó tó ẹ̀yìn ti gan. Ẹ wá wo ẹni yẹn now, ìkànnú àwọn wàhálà tó wà ń bẹ̀ nìyẹn o. Irú ẹni yẹn ń sìn, kó wá rí tractor, kó wá lè ṣe 100 sáré sáré. Now, owó tó máa ná láti fi achieve 100 sáré yẹn, a lè multiply tó a lè sọ pé ẹyọ kan tó ń ṣe tẹ́lẹ̀ times 100, owó tó máa ná máa reduce, effect ẹ̀ máa wà multiplied. Ṣùgbọ́n báwo ló yẹ fẹ́ rí tractor? Àgbẹ̀ tó jẹ́ pé èló ni gbogbo nǹkan tó gbé sórí tó ń kiri? Kò ju yá bí ₦100,000 lọ, 200,000. Now, mò ń sọ̀rọ̀ nípa intervention ìjọba nìyẹn. Tán bá lè support àwọn àgbẹ̀, báwo náà ṣe lè support wọn? Clustering, à ń pè ní clustering. Now, ká tó migrate àwọn àgbẹ̀ láti ká tó support wọn débi pé àwọn náà di commercial farmer. Commercial ò mean pé kọ́ palẹ̀ lọ rẹpẹtẹ o. Commercial ni wípé nǹkan tí mò ń ṣe yìí, mo lo technology lórí ẹ̀, nǹkan tí mò ń ṣe yìí, ó yé mi, mo note gbogbo nǹkan tí mò ń ṣe financially. So ìgbà tí mo fẹ́ tà, mo tà lójú owó gidi, ṣùgbọ́n kí n tó rí yẹn náà tà, kì í ṣe màá rọra màá tóbi díẹ̀. Now, tí mi ò bá ní apá, tí mi bá nípa láti tóbi, so if I don't have the capacity to grow so much, I can collaborate with people around me. For instance, each one farmer that is doing just 10 hectares and wants to grow to 20 hectares and has 10 other farmers with him, now they are doing 20 hectares. Now, when they are doing that 20 hectares, their land is mechanized. It is easier for them to access funding. It is easier for them to dictate what the market says. Now, you have a farmland that is 200 hectares. One middleman cannot just come and rubbish them. They have the collective bargaining power. They can approach Nestle, they can approach Kellogg's and say, "This is our maize."
Ẹ máa sanwó.
Meanwhile, tó bá yẹ pé ẹnìkan ló dá dúró, àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò ló jẹ́ kó máa rí wọn pa lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Ẹnìkan ló dá dúró tó gbé àpò 10 Àgbàdo tó ń kiri ẹ̀ kiri kó tó ríyàn wò, òun gan á ti rẹ̀ lọ́nà kó tó ní pé ẹ gbọ́, ṣé wọ́n fẹ́ wọ́n gbà ní pọ́kú lówó ẹ̀. Nítorí ẹ̀ mo fi ní pé táwọn tíjọba bá fẹ́ ran àwọn àgbẹ̀ lọ́wọ́, ẹ pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí. Wọ́n ń ṣe o, wọ́n ń ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ẹ let it be effective, let it be effective.
Kí ni ìyàtọ̀ àgbẹ̀ àti àwọn olùdásílẹ̀? What's the difference between a farmer and a founder?
Okay.
Ẹ ká wá lọ sàn án nísìn.
Tá a bá wò lérèfé,
Kò sí yàtọ̀.
Àgbẹ̀ ó ń dà nǹkan ẹ̀ ṣe náà ni, ó bí olùdásílẹ̀ lòun náà. Bẹ́ẹ̀ ni, ó ń dà nǹkan ẹ̀ ṣe, ṣùgbọ́n tá a bá fẹ́ wò dáadáa pé kí ni àmúyẹ tó wà tó yẹ kí olùdásílẹ̀ ní, àmúyẹ tó yẹ kó olùdásílẹ̀ ní ó pọ̀ ju wípé mo sọ àgbàdo lẹ̀, àgbàdo wù lọ. Àmúyẹ tó yẹ kó olùdásílẹ̀ ní, ó gbúdọ̀ ní ẹ̀kọ́ okòwò.
Àti ń débi ọ̀rọ̀ dé.
Ó gbúdọ̀ ní ẹ̀kọ́ okòwò, ó gbúdọ̀ ní ẹ̀kọ́, ẹ bá mi sọ eléyìí Yorùbá, risk mitigation, ẹ̀kọ́ adójútòfò. Ó gbúdọ̀ ní ẹ̀kọ́ báwo la ṣe ń tajà.
Bó wọ́n ti ń tajà yìí kí wọ́n ti ń tà kó tó bá wa.
Ah, ẹ sà.
Wọ́n tà ń Bódìjà.
Ṣe rí?
Wọ́n tà ń Bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pé bọ́n ṣe ọjà títà, ẹ mọ̀ bó ní kíkọ́.
Ó ní kíkọ́.
Ní ìlú kan tó ń pè ní Ibùdó Musa àbí ní Gbẹ̀du lọ́yọ̀ State sí, ó fẹ̀gbẹ́ ti Benin Republic, bọ́n ṣe ń tajà abẹ̀ yẹn yàtọ̀. A máa ná ọjà wá sókè ní ìná Fúlàní la máa ná. Ìwọ tó bá mọ̀ ń pa ẹ̀, tó bá dé pẹ̀ ìràkúra ara wà lé. So ọjà títà, bá a ṣe ń tà, bá a ṣe ń yọ owó ẹ̀, ojú owó, èrè. Ṣé ẹ mọ̀ pé tá a bá ní pé tí àgbẹ̀ bá ní pé olùdásílẹ̀ lòun, ẹ pé àgbẹ̀ yẹn, ẹ bí pé àgbàdo tó gbìn yìí, sáré kan tó gbìn yìí, èló ni, kí ni value ẹ̀?
Owó ná.
A sọ fún yín pé òun ra seed, wọn ń lajílẹ̀ kápó, ó lè ní òun lajílẹ̀, àwọn ní pé àti seed àtàjílẹ̀ ó jẹ́ 50,000. Irọ́ dẹ̀ ni.
Irọ́ ni o.
Because ìtorí pé ó sì wà ní 35, apá ó sì níṣan, kò mọ̀ pé Ó níyàwó méjì, ó bímọ mẹ́fà.
Ó níyàwó méjì. Ó mi mẹ́fà.
Òun lo labour ọ̀fẹ́.
Ọ̀fẹ́ ni.
Òun ò mọ̀ yẹn, kò wá mọ̀ pé tóun bá ṣe tán, bó ṣe yẹ kó jẹ́ ni wípé ẹ̀yàn ìyàwó méjì àtọmọ mẹ́fà, ẹ jẹ́ mẹ́jọ, iye owó iṣẹ́ yín rèé, òun rèé, òun rèé. Ó lè má kó fún ọ kó fi ràmàlà, kó fi rè bọ̀ sílé o, ṣùgbọ́n ó ń láti yọ jáde kúrò ńbẹ̀ ní a tó mọ̀ pé ṣé mò ń jèrè ni àbí mò ń ṣeré. Ìyàtọ̀ olùdásílẹ̀ nìyẹn. Gbogbo àgbẹ̀ pátá ló yẹ kó jẹ́ olùdásílẹ̀. Ṣé rí, tí ojú àgbẹ̀ bá là débi pé ó wò ó pé
Tójú wọn bá lákẹ̀.
Ah, àfi kójú wọn là o, àfi kójú àgbẹ̀ là o. Ah, ṣé rí?
Tójú àgbẹ̀ bá ti là, á lè rẹ̀fọ̀ mọ́ ní 200.
Àwa máa rẹ̀fọ̀ ní ₦100. Ẹ mọ̀ dí? Ṣé ẹ mọ̀ pé kábẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀fọ́, nǹkan tó ń ṣòfò, oúnjẹ tá à ń pèsè tó ń ṣòfò, tá bá tiẹ̀ wá bí ọ̀rọ̀ ẹ̀fọ́, èso, nǹkan nǹkan yẹn, ó ju ìlàjì lọ.
Ó pọ̀. Ó jùlọ.
Tójú àgbẹ̀ bá là, tó jẹ́ pé ọsàn ẹyọ kan, tágbẹ̀ mọ̀ pé ọsàn ẹyọ kan yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ₦10 mò ń tà, tí n bá tà ní ₦50 mi ò lè jèrè, tó wá ní pé ₦50 lòun á tà. Ṣe rí bá a ṣe máa tọ́jú ọsàn yẹn á yàtọ̀.
Àfojúsùn wa lórí ọsàn yẹn pé
Bẹ́ẹ̀ ni, ₦50 kìíní.
Ọsàn ₦300 kan ṣo, báwo mo yẹn fẹ́ ṣe é?
Ṣé wá rí i pé lẹ́yìn ìgbà yẹn, àwọn kan wà tá à ń pè ní external players. Tó bá rí wípé, à, ẹ dúró ná, ọsàn tí wọ́n o, báwo la ṣe ṣe báyìí? Wọ́n kọrí sí Benue, gbogbo ọsàn tí tó ń waste, ó yá, ẹrù sí kàkà tẹ́lẹ̀ àfi waste, ẹrù sínú mọ́tò, mò ń kó lọ Èkó, mò ń kó lọ Ìbàdàn, mò ń kó lọ Port Harcourt. Ẹ wá rí i pé àwọn kìíní yẹn ti níye lórí dáadáa, àwa ní máa fi ṣòfò. Ṣé ìgbà ẹ̀rùn, àwọn àgbàdo àkùọ̀, tágbàdo àkùrọ̀ bá jáde, ṣé ẹ máa rí kankan ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì?
Kò ṣeé ṣe.
Toró wọn, torí wọn rí ẹ̀hẹ́n.
Ìgbà míì ẹ kí ló máa ń pè, familiarity breeds contempt. Tójú àgbẹ̀ bá là, tó bá rí i pé, ah, ẹ n tí mo gbé dání yìí ó ṣe pàtàkì, mo dẹ̀ ti wò ó pé gbogbo ìnáwó tí mo ná, gbogbo ìnára tí mo ṣe, èmi náà ti fúnra mi lówó, èmi náà ti ṣe báyìí, tí n bá tà ní ₦50, mi ò lè jèrè, màá mú nǹkan mi dání. Àmì oúnjẹ ohun pàtàkì ni, kò ṣeé má bó o gbàwẹ̀, oúnjẹ ló fi ṣínú. So tágbẹ̀ bá tójú wọn bá là, tá a bá kọ́ wọn lẹ́kọ̀ọ́, tó bá mọ̀, ẹ̀hẹ́n, nǹkan á máa even out.
Èmi ò rò pé torí tí ojú àgbẹ̀ bá là, ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀ ká tó tẹ̀síwájú. Tójú àgbẹ̀ bá là, irú Stephen Ige amójú ẹ̀rọ nísìnyí, tó bá máa ra rice níta, tó máa ra abọ́ kan rice àtẹ̀wà àtẹran ní 1.5, kò ní rà mọ́ ní 1.5 o.
Ṣe rí?
Owó oṣù tá à ń gbà kò ní tó mọ́ o.
Àkọ́kọ́ rí bẹ́ẹ̀, tó bá yá, àní nǹkan tó ń waste, ẹja ṣe analysis yìí.
Ó yá.
Tí nínú yàrá tá a wà yìí, tí rice kóńgò 10 àmì agolo 10 bá wà níbí, tá a fẹ́ pín láàrin àwa márùn, agolo méjì méjì la máa rí. Tá a bá fẹ́ pín, ká pé agolo méjì méjì dẹ̀ ló máa yọ ẹnì kọ̀ọ̀kan, so ó ti wà òkè bẹ́ẹ̀ yẹn. Tá a bá pé 10,
àtẹ̀gbọ́n kankan.
Agolo kọ̀ọ̀kan. Àwọn àpè kí nìkan di marketing ẹ̀yẹn tó rice yẹn wà lọ́wọ́ ẹ̀, kápò ń tà tẹ́lẹ̀ ní ₦1, tó bá ti da agolo kọ̀ọ̀kan, wò pé mi ò lè ta gbogbo yín ò lè yó, ẹ̀ ń bá lè yónu yín, wọ́n yín tẹ̀ tó fi máa ẹ̀ tó bá fẹ́ yónu yín, kó san ₦2, kó má san ₦1.
Wọ́n dẹ̀ rà.
Àwọn kan á rà, àwọn kan á ra agolo kan, wá pín, kò ní go round, but àwọn tó lówó lọ wọ́n á rà.
Wọ́n rà.
Now, ká ní rice agolo 10 yẹn, ká pé ẹni tó ní lọ́wọ́ yẹn, ká pé agolo 50 ló ní lọ́wọ́, tí 40 ń waste. Tó bá ti di wípé ọjà fẹ́ máa wọ́n sí, òun náà máa wà encouraged láti kó díẹ̀ síta sí. Á máa wò ó pé èyí tó ń waste yìí, owó ni. Now, ṣe rí wastage yẹn, tán bá reduce wastage yẹn by half, á wà ní agolo 30 instead of agolo 10. So at the end of the day, demand and supply, supply wá ti pọ̀, èyí tó fi dàbí ẹni pé ó fẹ́ wọ́n tẹ́lẹ̀, á tún rọra even out, á tún rọra á jọra wọn. Báwo ni Yorùbá yẹn, á spread out, á tún lọlẹ̀. So at the initial stage, á fẹ́ dàbí ẹni wípé ó fẹ́ wọ́n, ṣùgbọ́n tá a bá ti ń rí bẹ́ẹ̀, àwa náà, èyí tó ń waste yẹn láà máa mú mọ́ra, láà máa mú mọ́ra. Máa ń sọ nǹkan kan pé a ní ìdá àti lọ wúgi pé a fẹ́ ẹ ẹ rice ta ní ìdí Nàìjíríà, 10 tons ní 5 tons là ń ṣe, 5 tons là ń rí. A ní ìdá àti lọ wúgi pé ẹja lọ palẹ̀ àti ìnídìí ẹ̀ báyìí. Níta nídìí sì ni pé èyí tó ń waste yẹn, ẹja kọ́kọ́ kó ẹja dààmú èyí tó wà lórí table.
Pàápàá gan, tá a bá kúrò ní pé à ń gbin ìrẹsì lẹ́ẹ̀kan lọ́dún, tó bá di ẹ̀ẹ̀mejì, á jẹ́ pé 5 ton ta ní 10 ton nìyẹn.
Ó di Bẹ́ẹ̀ ni.
Nísìnyìí, tá a bá tún pé kí o ká tún sun ọbẹ̀ àbí ẹ̀ẹ̀mejì àtààbọ̀ láàrin ọdún 2, á jẹ́ ẹ̀ẹ̀márùn. So 5 tons yẹn ó ti di 15 tons ni.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a nílò á jẹ́ pé àfojúsùn wa gẹ́gẹ́ bí olùdásílẹ̀ á mú ìyàtọ̀ tó gara díẹ̀ tó yanjú sí ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ṣé mo tẹ̀ ń sọ nìyẹn?
Ní tí mò ń sọ nìyẹn gẹ́lẹ́, wípé tí àgbẹ̀ kọ̀ọ̀kan tán bá ní èròǹgbà, tán bá ń ronú bí olùdásílẹ̀, ẹni tó dá okòwò ní, tágbẹ̀ kọ̀ọ̀kan bá ń ronú bẹ́ẹ̀, tán ń ronú bí tán ń rò pé agribusiness làwọn ń ṣe, kì í ṣe agriculture nìkan.
Okòwò ló ń ṣe.
Okòwò náà ń ṣe.
Kò ń ṣe ká gbìn ká kéré nìkan.
Kì í ṣe àròkọ jẹ.
Kò ń ṣe àròkọ jẹ mọ́, okòwò ló ń ṣe.
Okòwò. Tán bá ti rí bẹ́ẹ̀, tán dẹ̀ ní àfojúsùn gẹ́gẹ́ àgbẹ̀ tó ní sáré méjì péré, wàá gbàyàn HR náà ń pè, wàá balance account, accounting náà ń pè, wàá ra nǹkan purchase àbí gbogbo ẹ̀ náà Wàá ti tó bá ti rò bẹ́ẹ̀.
Purchase and supply ni. Wàá tún ta marketing nìyẹn.
Marketing nìyẹn. O kàn ní kàn ṣe pé o ṣe tán, o wá ní pé ẹ ta ló ní ẹ lọ kórè ẹ lórí oko, ẹ fún mi níye tẹ bá rí. Tá a bá ní táwọn àgbẹ̀ bá ń ronú bẹ́ẹ̀ yẹn pé I'm a founder, I'm a business owner, á help àgbẹ̀ Á help wa. Nǹkan tó tún wá máa jẹ́ kí tó ń jẹ òtún wá fi ní wọ́n ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá join wa ń bẹ̀, tí wọ́n ti rí pé, ah, àgbẹ̀ lẹ́ni yìí, ah, ayé ò kò pa náà.
Ayé ò Bàjẹ́, kò rùn pa.
Ah, ẹ jẹ́ ń dán wò.
Ẹ kí omi náà